He made a lot of promises that Daddy, Daddy, I'm going to Europe. When I go to Europe on this football career, he will do everything I need for me. And aside from that, he has started doing it. You see this sitting kitchen chair you see here, his first salary from Remo Stars, when he collected it, he deposited the money to the person selling these chairs.
Tẹ́mi kàn fẹ́ bẹ̀ yín ni pé ẹ bá mi pe àwọn, ẹ bá mi sọ fún àwọn aráàlú kọ́ máa kí ọ̀rọ̀ yìí kó lọ báyìí, torí ọmọ mi wọ́n pa tògótògó ni, kò ń jà, ó dẹ̀ jẹ́ ọmọ tó láàánú. Á ṣoore fún ọwọ́ òsì, ọwọ́ ọ̀tún òní mọ̀, á ṣe fọ́tún òsì òní mọ̀. Tó bá ku 5,000 lọ́wọ́ ẹ̀, téèyàn bá béèrè, á send ẹ̀ sẹ́ni yẹn tó bá ní àǹfààní láti lè send gbogbo tó alákàntì ẹ̀.
There's nothing incriminating. Up to this moment, there's nothing incriminating. And what surprised me most, what the SARS are doing, they are telling me now the Sienna van in which my son was pushed out on the motion, the two SARS guys inside and two ladies inside the Sienna bus, they are yet to be found up to this moment.
We are at the home of Kazeem Tiamiyu, aka Kaka, the football player for Remo FC, who was unfortunately shot or killed by SARS officials here in Ogun State. We decided to visit the family of the 26-year-old football player whom we learned was scheduled to travel to Sweden for trials before the incident happened. My name is Damilare Okanla and you're watching Legit TV. Today we want to ask the family members, the father and mother, what actually transpired and what some of the promises the players made to them were, and also to ask them what the government has done so far on this matter. Big shout out to Emmanuel Sodi, the man behind the camera, for bringing you this footage.
His manager called me that, Daddy, where are you? I said, I am at home. He said, I should dress up, that we are going to Abeokuta right now. I said, what is the problem? He said, Daddy, I'm coming. Just be prepared. Then I went to bathroom to bath. I quickly recollect that, let me ask from Kaka, because Kaka said he will be with him yesterday night, that he come back this morning. So I called his phone number. One policeman picked up the phone number that I met the father of Tiamiyu Kazeem. I said yes. He said I should please come to Owode Egba General Hospital, that is in the emergency. I said, what led him to the emergency? He said he was knocked down by a car and they rescued him to that hospital. So I quickly rushed out. I met the manager, Oye. Both of us moved together. On getting to General Hospital, Owode Egba, I found my son dead. So from there, one of his teammates, Sonny Abubakar, is with him right from the point of arrest up to the point of death. I saw him crying. I said, Sonny, what is the problem? One of the policemen with a uniform there, I hold that policeman. Now Sonny was calling me, Daddy, Daddy is not the one, this is the man. And that is the SARS guys that drove my car in which they arrested my son, my Lexus 350 car. So the guy have beer like this, put a small earring. Then I hold the SARS guy that as you kill my son, you have to kill me too. That very day, I put on a white lace. From there, policemen from Owode Egba quickly rushed to the place. There are about 8 or 9 numbers that this guy will not go. Let us go to the station. They are going to detain him for further inquiries. So we then moved to the police station. On getting to the police station, they put him inside the cell. Then the head coach of his team, that is a Remo Star, Because he is the assistant captain for the Remo Star, came, begin, in fact, he wanted to kill himself. That not Kaka, Kaka cannot die, Kaka cannot die. After some times, they said the commissioner of police have heard about it, that we should go. But on Monday, we should report at Eleweran. That's where we left the police station.
This incident, did you have any premonition or anything telling you that something like this probably was going to happen?
Not at all.
You know, Yorubas, they will say maybe they had.
No, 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 not at all. Because the guy is healthy, there's nothing happened. He's very, very jovial, love everybody, very quiet. So I don't see any such thing before this incident happened. Now, what led him to slept with his manager on that very day is simply because he told me that he have an invitation from, I think it's Sweden from one club that he should come for trial. So his manager has been doing the processing. He said he want to go and give him his international passport, and that if he went there and it is too late in the night, he will sleep there and come back in the morning. So that's why he did not sleep here. He went to his manager to deliver that international passport to him so that he can go further on the processing. Now, since the SARS guys have killed him, they've jeopardized that effort. You see, it's a very sad things on me. All these SARS guys, the job they assigned them for, they did not do it. Because they are to deal with the robbers, kidnappers, those on criminality issues. This guy, immediately they arrested him, he showed them his identity card. And again, instead of them to take him to the nearest police station in Shagamu, you have the area command, you have divisions here. They did not. But the ambition is to kill him intentionally, deliberately. If not, they're supposed to report that this guy, the footballer, we arrested him for so, so, so reason. There's nothing incriminating. Up to this moment, there's nothing incriminating. And what surprised me most, what the SARS are doing, they are telling me now the Sienna van in which my son was pushed out on the motion, the two SARS guys inside and two ladies inside the Sienna bus, they are yet to be found up to this moment. They're doing an investigation. I don't know. I don't know. Up to this moment I'm talking to you, they are unable to arrest those guys. And they are from this zonal intervention squad, Obadako.
Tó yà pé nǹkan tó ṣẹlẹ̀ yìí ń sìn ní Tuesday ọ̀la, ó gbọ́dọ̀ travel out láti lọ fi ẹsẹ̀ ṣeré fún wọn bẹ̀. Bẹ́ẹ̀ ní àárọ̀ ní alẹ́ ọjọ́ Friday ibi tọ́gà ẹ̀ ti pè tó lọ. Ìgbà tó wá di láàárọ̀, gbogbo aṣọ tó lò fi ṣe practice lọ́jọ́ Friday yẹn, ó ti kó síbi tá a máa ń kaṣọ sí. Mo jí, mo fọ̀. Ìgbà tó wá ní nǹkan bíi 14 after 10 láàárọ̀, ó pè mí, ó ní mummy, ó ní ajá òun kọ pé ṣé mo ti fún lóúnjẹ. Mo wá ní à oúnjẹ wà nínú freezer pé màá lọ gbé jáde nísìnyí. Later mi kàn dẹ̀ rántí pé mo fẹ́ jáde, pé tí n bá ti fọṣọ tán, mo máa pè pé hello Kaka, tó bá máa fẹ́ jáde. Ó wá ní kí ni mo sè, mo lámàlà ni mo rò. Ó wá ní okay, ṣé ó pọ̀ pé torí àwọn ọmọ camp òun kọ́ táwọn jọ ń train máa tẹ̀lé òun. Mo ní mo ṣe tèèyàn mẹ́ta tó dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ dẹ́ mo bu bẹ̀ béèyàn bíi mẹ́rin. Ó wá ló wà okay pé òun ṣẹ̀ fẹ́ jáde lẹ́nu gate nísìnyí ni. Pé òun máa lọ ra power steering oil ní Tàbá. Pé tóun bá kúrò ní Tàbá, òun lọ sí Kara. Pé òun dẹ̀ fẹ́ bá manager òun ra búrẹ́dì àti ẹ̀wà.
Pé tó ń bá kúrò ńbẹ̀, meanwhile ibi tó ti fẹ́ ra búrẹ́dì àtẹ̀wà ní Jofet yẹn kò jìnnà sọ́dọ̀ wa ń bíbà. So tó bá ra búrẹ́dì àtẹ̀wà yẹn, òun á wá gbóúnjẹ àwọn láti padà sọ́dọ̀ manager wọn. So ibi tí mo ti wà nù, honourable yẹn ń tún, ìyẹn daddy ẹ̀, wọ́n tún gbogbo inú ilé ṣe. Torí kò tí pẹ́ ta kó dé ibí, December 6 la kó dé bí. So ìgbà tó dẹ̀, mo ṣáà ń gbọ́ communication pẹ̀lú èèyàn kan. Mo máa gbọ́ pé Abẹ́òkúta, ọmọ òun lábẹ́òkúta, ó hit èèyàn. Ah, bí èmi ṣe jáde láti yàrá mi nìyẹn pé ọmọ mi lọ sí Abẹ́òkúta, ó sọ fún mi pé kò tiẹ̀ láwọn ní play kankan ní, tó bá ní play àárọ̀ lọ máa ti lọ, bọ́ọ̀sì dẹ̀ lọ máa gbé. Pé bá ló ṣe máa ní Abẹ́òkúta ló ní ó hit èèyàn kan, ẹni yẹn nǹkan kan pé ẹni yẹn wà ní General Hospital Owódé. Bọ́nà bí ṣe sáré wọṣọ nìyẹn. Èmi ṣáà ń doubt pé bá ló ṣe máa lọ sí ẹni tí mo máa sáré wo aago, máa rí pé past something past 11. Ah ah, á dẹ̀ ti kúrò, á ti kúrò ní character pé èmi mo gbé mọ́tò yẹn jáde tí belt ẹ̀ fi já. So àtìgbà yẹn tó wá ṣe ọwọ́ ẹ̀ lé, wọ́n bá ní bóyá tó ń bára power steering oil sí pé á yàtọ̀. So àgbà tí mo ṣáà rí pé ibi tí mo wà níwájú dressing mirror mi, orí mi yọ eruku. Kò pẹ́ náà ọyàn mi kàn gbé sókè ní bá náà, má sáré pé ọmọ afẹ́ mi Yétúndé. Pé Yétúndé máa bọ̀, nǹkan kan ti ṣẹlẹ̀ sí mi o, nǹkan kan ti ṣẹlẹ̀ sí mi o. Ìyẹn kan ṣàdìṣà, èmi ń pe honourable yẹn lóun ò tí ì dé bẹ́ẹ̀. Mo ti rí later ṣàtúndé máa, mò ń pè kò gbé mọ́. Later tí nǹkan máa pè ní ó ní SARS ti pa Kaka, torí some people call Kaka, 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 Kaka. Àwọn èèyàn gan àfi tí wọ́n bá, tí èèyàn bá wo ẹ̀yìn kíní ẹ̀ ló kàn máa rí Tiamiyu. Mo rò pé láàárọ̀ ọjọ́ yẹn tí wọ́n tó ń ra nǹkan kò sínú mọ́tò, kó tó dé ó ti bá àwọn SARS bí ọmọ yẹn ṣe sọ fún wa. SARS yẹn ti jókòó sínú ìdí steering, ó dẹ̀ mú fóònù ẹ̀. Ah, mo bá ní ọmọ yẹn wá lóun béèrè pé kí ló fẹ́? Máa sọ pé ẹni tó wa mọ́tò dà. Wọ́n lóun wá ní senior òun ni pé bí wọ́n á ní ẹ̀ ń ṣe yahoo, ó lóun àwọn ń ṣe yahoo pé fóònù ẹ̀ lọ ti mú yẹn, ọ̀nà dẹ̀ gbà tòun. Àwọn ṣe yahoo pé footballer làwọn. Lọ́rùn ọmọ yẹn náà jersey Remo Stars ló wà ní ọrùn ẹ̀. Òun fúnra ẹ̀, orúkọ ẹ̀ wà nínú aṣọ ẹ̀. Assistant captain wà nínú aṣọ tó wọ̀. Ó wá jẹ́ white and blue. Ibi ló ti wọ̀ ní alẹ́ ọjọ́ Friday yẹn tó fi lọ bá ọ̀gá ẹ̀. Ó wá jẹ́ short knicker. Torí track ló wọ̀ lọ́jọ́ Friday yẹn láti lọ kírun. Èyí tó máa ń ní trap níbí báyìí, long sleeve tó máa ń ní zip yẹn. So ó ti bọ́ aṣọ yẹn lẹ̀, mo ti fọ̀ láàárọ̀ ọjọ́ yẹn pẹ̀lú àwọn socks tán lónìí àti guiding àti sea guide, wọ́n gbogbo ẹ̀ ni mo ti bá fọ̀ pẹ̀lú boot ẹ̀ pẹ̀lú àwọn socks ẹ̀.
Shingai.
So ọmọ yẹn ní bọ́dọ̀ ilé ó yá lérí akọ, bá dẹ̀ ní àwọn, wọ́n ní bí Kaka ṣe dé ìdí mọ́tò báyìí, wọ́n ní bọ̀bọ́ kan kọ̀ bọ́lẹ̀ láti di Sienna, ó bẹ̀ sí ní tì lọ sínú Sienna, kò jẹ́ kó wọnú lé sínú mọ́tò tí tó gbé wá yẹn. Wọ́n á ní kó jẹ́ kó ń pe daddy òun, kó jẹ́ kó mú fóònù, kó ń pe daddy ní fóònù ẹ̀ ní. Tó bá dé area command wá pe daddy ẹ̀. Wọ́n nígbà tó dé, wọn ò rí area command, wọ́n kọjá area command, wọ́n gba ọ̀nà Abẹ́òkúta. Meanwhile, ibi tí wọ́n ṣe ọmọ mi léṣe sí yẹn ní Pepsi Academy, 3 years ló lò ń bẹ̀. 3 years ọ̀dọ̀ Lálùkò, 3 years ló lò ní Pepsi Academy. Bóyá ṣe tán secondary school, a ní kó wá further, ó ní bọ́ọ̀lù máa ṣe, oníṣẹ́ bọ́ọ̀lù wù. Ó ní bọ́ọ̀lù máa gbá. So nǹkan tí èmi kàn fẹ́ bẹ̀ yín ni pé ẹ bá mi pe àwọn, ẹ bá mi sọ fún àwọn aráàlú, kó má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ báyìí. Torí ọmọ mi, wọ́n pa tògótògó ni.